A kú déédé àsìkò yìí. Kókó inú ìwé ìròyìn la mú wá fún yín láti inú àwọn ìwé ìròyìn ilẹ̀ Nàìjíríà. Orúkọ tèmi ni Ọmágbémisọ́lá Ọmọlọ́gọ̀mádẹ àìjẹunẹdàn. Àwọn adarí ẹgbẹ́ ìdàpọ̀ Coalition ti ń béèrè kí àwọn ọmọ ẹgbẹ́ wọn kọ̀wé fipò sílẹ̀ kúrò nínú ẹgbẹ́ tí wọ́n wà kí wọ́n darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú African Democratic Congress (ADC) pátápátá, bí ó tilẹ̀ jẹ́ wípé wọn kò fi gbèdéke ọjọ́ sí fún wọn láti darapọ̀. Akọ̀wé ẹgbẹ́ ADC Bọ́lájí Abdullahi ni ó sọ èyí lánàá ní ìlú Àbújá lẹ́yìn ìpàdé abẹ́nú caucus meeting tí ó wáyé láàárín àwọn àgbààgbà ẹgbẹ́ àti ìlúmọ̀ọ́ká olóṣèlú. Ẹgbẹ́ òṣèlú APC àti PDP dágunlá sí àṣẹ yìí bí wọ́n ti ní èyí kò mú ewu dání. Láti ìgbà tí wọ́n ti ṣe àfihàn ADC ní ọjọ́ 2 oṣù keje gẹ́gẹ́ bí ẹgbẹ́ ìdàpọ̀ láti fi tako Ààrẹ Bọ́lá Tinubu níbi ìdìbò gbogboògbò ọdún 2027, díẹ̀ lára àwọn ẹgbẹ́ alátakò ni ó darapọ̀ mọ́ wọn, ṣùgbọ́n ọ̀pọ̀ nínú wọn ni kò tíì kọ̀wé fi ipò sílẹ̀ kúrò ní ẹgbẹ́ tí wọ́n wà. Lára wọn ni olùdíje du ipò ààrẹ níbi ìdìbò ọdún 2023 láti ẹgbẹ́ òṣèlú Labour, Peter Obi, àti àwọn mìíràn tí wọ́n ṣì wà nínú ẹgbẹ́ wọn tẹ́lẹ̀. Bákan náà ni Abdullahi ṣàlàyé wípé gbogbo ẹ̀sùn tó ní í ṣe pẹ̀lú ẹgbẹ́ ADC ni àwọn ti yanjú. Ó ní gbogbo àwọn tó ń pòǹgbẹ àti díje du ipò ààrẹ ni wọ́n ti jọ pa ohùn pọ̀ àti ṣe àtìlẹ́yìn fún ẹní bá jáwé olúborí níbi ìdìbò abẹ́lé. Ó fi kún un wípé láìpẹ́ ìgbìmọ̀ òṣìṣẹ́ NWC yóò yọ̀ǹda ètò àti ọjọ́ tí wọ́n ti yà sílẹ̀ fún ìdìbò abẹ́lé ní ìpínlẹ̀ Ọ̀ṣun àti Èkìtì láti fi gbáradì fún ètò ìdìbò gómìnà. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí. Gbogbo ẹsẹ̀ ló ti mórí lé Mapo Hall, gbọ̀ngàn fún ayẹyẹ ìgbàdé Ọba Ràṣídì Ládọ́jà gẹ́gẹ́ bíi Olùbàdàn kẹrìnlélógójì ilẹ̀ Ìbàdàn. Ayẹyẹ yìí ni wọ́n ní ìrètí wípé yóò dára ju ayẹyẹ ìgbàdé tí ó ti ń wáyé nínú ìtàn, pẹ̀lú àwọn èèyàn jàǹkànjàǹkàn tí Ààrẹ Bọ́lá Tinubu darí gẹ́gẹ́ bí ó ti ṣèlérí fún ọ̀rẹ́ rẹ̀ láti kópa láti fi yẹ́ ẹ sí. Lára àwọn yòókù tí wọ́n ń retí ní igbákejì ààrẹ ìjẹta Àtíkù Abubakar, àwọn gómìnà àná, mínísítà àná, àwọn ọba aládé, ọ̀gá iléeṣẹ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ Ṣèyí Mákindè yóò gba àwọn àlejò tí ó ṣe pàtàkì jùlọ pẹ̀lú ètò tí wọ́n ti ṣe àpèjúwe rẹ̀ ní ti èyí tí ó lárinrin jù nínú ìtàn. Bẹ̀rẹ̀ láti Ring Road dé Bódìjà, Mọ́kọ́lá dé Ọjà-Ọba àti agbègbè rẹ̀ ni wọ́n ti kún fún oríṣiríṣiì ètò eré ìbílẹ̀, ìlù lílù bí àwọn olùgbé ṣe ń gbáradì àti kí ọba tuntun káàbọ̀. Gbogbo ilé ìtura káàkiri ìlú Ìbàdàn ni wọ́n ti gbà tán. Káàkiri ni wọ́n lẹ àwòrán Olùbàdàn pẹ̀lú àkọlé lóríṣiríṣiì bíi "Àjẹpẹ́ Ayé Olùbàdàn", "Iyì Ìbàdàn", "Ògo Yorùbá" àti "Ọba Ládọ́jà, Ọba fún ará ìlú". Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí. Kò dín ní ilé 19 tí wọ́n dà wó lánàá ní New Mandela Plaza tí ó wà láàárín ọgbà Trade Fair ní ìpínlẹ̀ Èkó bí ìjọba ìpínlẹ̀ Èkó ṣe kó àwọn agbófinró sẹ́nu iṣẹ́. Lábẹ́ ààbò tó le daindain ní ìgbésẹ̀ yìí fi wáyé láti ọ̀dọ̀ Lagos State Task Force, Rapid Response Squad àti àwọn agbófinró mìíràn tí wọ́n dúró yíká plaza. Àwọn òṣìṣẹ́ tí ojú wọn le koko bí ojú ẹja ni wọ́n dúró wámúwámú láti dènà àwọn tí ó fẹ́ wọ inú ọgbà tàbí ṣe àkàálẹ̀ fọ́nrán. Gbogbo ilé tí wọ́n ní lọ́kàn ni wọ́n dà wó pátápátá bí àwọn kan láàárín àwọn oníṣọ́ọ̀bù ṣe ń kérora wípé wọn kò bu àwọn gbọ́ tẹ́lẹ̀ kí wọ́n tó gbé ìgbésẹ̀. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Vanguard tó jáde lónìí. Gómìnà àná fún ìpínlẹ̀ Ọ̀yọ́ Ràṣídì Ládọ́jà ti gba adé gẹ́gẹ́ bíi Olùbàdàn kẹrìnlélógójì ilẹ̀ Ìbàdàn. Ládọ́jà gba adé ní Ọ̀sẹ̀méjì Temple, ìjọba ìbílẹ̀ Gúúsù Ìlà-Oòrùn Ìbàdàn, lẹ́yìn tí wọ́n ti kọ́kọ́ já ewé àkókò lé e lórí ní ìdílé Lábọ́sìndé Ọjà-Ọba. Bí wọ́n ti ń retí kí Gómìnà Ṣèyí Mákindè gbé ọ̀pá àṣẹ lé e lọ́wọ́ ní Mapo Hall. Olùbàdàn tuntun gba ipò lẹ́yìn ìpapòdà aṣíwájú rẹ̀ Ọba Owólabí Ọlákúlẹ́hìn.
Tí ó wàjà ní ọjọ́ 7 oṣù keje ọdún 2025. Lára àwọn ogunlọ́gọ̀ àlejò tí wọ́n wà níkàlẹ̀ la ti rí Aláàfin ìlú Ọ̀yọ́ Ọba Abímbọ́lá Owóadé, Ṣọ̀ún ilẹ̀ Ògbómọ̀ṣọ́ Ọba Ghandi Ọláoyè, gómìnà àná fún ìpínlẹ̀ Ògùn Ìbíkúnlé Amósùn àti Chief Imam ilẹ̀ Ìbàdàn. Sultan ilẹ̀ Sokoto Alhaji Muhammadu Sa'ad Abubakar Kẹta náà ò gbẹ́yìn láti dé sí ilẹ̀ Ìbàdàn. Kọmíṣánná fún Iṣẹ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ Alhaji Mojeed Mogbonjubola pẹ̀lú àwọn ọ̀gá-lọ́gàá lẹ́nu iṣẹ́ ìjọba àti aṣojú ìgbìmọ̀ àwọn Mùsùlùmí ni wọ́n lọ́ọ́ gbà á lálejò. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Vanguard tó jáde lónìí. Ilé-ẹjọ́ Gíga ìlú Àbújá ti pàṣẹ fún ààrẹ ẹgbẹ́ àwọn dókítà NMA kí ó ṣe àgbékalẹ̀ ìgbìmọ̀ ẹlẹ́ni 8 sí 10 láti mọ̀ bóyá ìpèníjà àìlera tí adarí ajìjàǹgbara fún ilẹ̀ Biafra Nnamdi Kanu sọ wípé òun bá fínra le débi wípé kò ní lè dúró fún ìgbẹ́jọ́ mìíràn. Adájọ́ James Omotosho ni ó pàṣẹ yìí lónìí níbi ó ti ń gbé ìdájọ́ kalẹ̀ lórí ẹ̀sùn tí Kanu pè níbi tí ó ti ń béèrè fún kí wọ́n fi òun ránṣẹ́ sí ilé-ìwòsàn aládàánìkanwà (private ward) ní National Hospital fún àmójútó àìlera tí ó léwu bí kò bá tètè ṣe àmójútó rẹ̀. Adájọ́ Omotosho tí ó ṣe àgbéyẹ̀wò àríyànjiyàn tí agbẹjọ́rò Kanu, Àgbà Amòfin Onyechi Ikpeazu àti abánirojọ́ àgbà Amòfin Adégbóyèga Awomolo pàṣẹ kí ikọ̀ tí ààrẹ NMA bá ṣe àgbékalẹ̀ lọ sí ilé-ìwòsàn iléeṣẹ́ àjọ ọ̀tẹlẹ̀múyẹ́ DSS láti lọ́ọ́ wò bóyá wọ́n ní ohun èèlò tí ó lè ṣe àmójútó àìsàn Kanu, kí ikọ̀ yìí sọ bóyá ó lẹ́tọ̀ọ́ kí wọ́n fi Kanu ránṣẹ́ sí ilé-ìwòsàn mìíràn. Láfikún, adájọ́ ní Chief Medical Director National Hospital tàbí aṣojú rẹ̀ gbọ́dọ̀ wà lára ìgbìmọ̀ tí wọ́n bá ṣe àgbékalẹ̀ kí wọ́n sì fi àkọọ́lẹ̀ àbájáde ìwádìí wọn ránṣẹ́ sí ilé-ẹjọ́ láàárín ọjọ́ 8 bẹ̀rẹ̀ látòní lẹ́yìn tí alága àti akọ̀wé ìgbìmọ̀ bá bu ọwọ́ lù ú. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn The Nation tó jáde lónìí. Oníṣòwò ọlọ́rọ̀ ará ìpínlẹ̀ Delta Jim Brown ni a gbọ́ wípé ó ti fẹ́ ìyàwó kan sí ìyàwó 18 tí ó fẹ́ tẹ́lẹ̀ tí àpapọ̀ ìyàwó rẹ̀ fi jẹ́ 19, 19. Erica ni ó ṣẹ̀ṣẹ̀ ṣe ìyàwó alárinrin fún ní òpin ọ̀sẹ̀ tí ó kọjá tí afẹ́fẹ́ yẹ̀yẹ̀ rẹ̀ gba gbogbo orí ẹ̀rọ ìbánidọ́rẹ̀ẹ́. Gbogbo ìyàwó Brown ni wọ́n wà níbi ìgbéyàwó pẹ̀lú aṣọ ẹlẹ́gbẹ́jọdá láti fi ṣe ayẹyẹ àlékún tí ó dé bá ìdílé wọn. Jim Brown jẹ́ ìlúmọ̀ọ́ká pẹ̀lú ìgbé ayé kíkó ìyàwó jọ tí ọ̀rọ̀ rẹ̀ kì í yéé jẹyọ nínú ìwé ìròyìn láti ọdúnmọ́dún. Ìyàwó tí ó ṣẹ̀ṣẹ̀ ṣe yìí ti wá sọ ọ́ di ọ̀kan lára àwọn ìlúmọ̀ọ́ká oníyàwó rẹpẹtẹ orílẹ̀-èdè. Àwòrán àti fídíò láti ibi ayẹyẹ gba orí ẹ̀rọ ayélujára bí àwọn kan ṣe ń kan sárá sí ọ̀rọ̀ àti àfihàn ìgbésẹ̀ rẹ̀ làwọn mìíràn ń béèrè bí ó ṣe lè bójútó irúfẹ́ ìdílé ńlá bẹ́ẹ̀. Ṣùgbọ́n gbogbo ìgbà ni Brown máa ń sọ wípé ìpinnu àti kóyàwó jọ rẹ̀ dá lórí ìgbàgbọ́ àti àṣà tí ìgbàgbọ́ rẹ̀ jinlẹ̀ lé lórí. Àgbà olórin Salawa Abeni ti sọ̀rọ̀ lórí ìròyìn ikú rẹ̀ tí àwọn kan ń gbé pòyì ẹnu bí ó ti fi dá àwọn olólùfẹ́ rẹ̀ lójú wípé òun wà láàyè nínú ìlera. Nínú fọ́nrán kan tí wọ́n ṣe àfihàn lórí ẹ̀rọ ìbánidọ́rẹ̀ẹ́ Instagram ní Queen of Waka ti kọ orin ráńpẹ́ tí ó sì sọ gbangba wípé àlàáfíà lòun wà. Àbẹ̀ní fi ìmoore rẹ̀ hàn sí ìfẹ́ tí àwọn alátìlẹ́yìn rẹ̀ fi hàn sí i bí ó ti rọ̀ wọ́n kí wọ́n má tẹ́tí sí ìròyìn èké. Ó lọ́ ìròyìn èké yìí mọ́ àwọn blọ́gà kan tí wọ́n fẹ́ di ìlúmọ̀ọ́ká tipátipá bí ó ti ṣe àpèjúwe ìwà wọn ní ìwà ìtìjú. Àgbà olórin yìí di ìlúmọ̀ọ́ká ní ọdún 1970s. Òun ni obìnrin ará ilẹ̀ Yorùbá àkọ́kọ́ láti tà ju mílíọ̀nù 1 àwo orin rẹ̀ tí ó sọ ọ́ di ìlúmọ̀ọ́ká. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn The Nation tó jáde lónìí. Ìlúmọ̀ọ́ká orí ẹ̀rọ ìbánidọ́rẹ̀ẹ́ Ayọ̀mípọ̀sí Olúwadáhùnsí tí gbogbo ènìyàn mọ̀ sí Mandy Kiss ti lérí láti tẹ̀síwájú nínú èròńgbà rẹ̀ àti ní ìbálòpọ̀ pẹ̀lú 100 ọkùnrin láàárín wákàtí 24 pẹ̀lú wípé Guinness World Record (GWR) kọ ìgbésẹ̀ yìí. Lórí ẹ̀rọ alátagbà wọn ní GWR kọ ọ́ sí wípé èyí kìí ṣe àkàálẹ̀ tí àwọn máa.
Máa ń ṣàmójútó. Mandy Kiss ṣe ìkéde èròńgbà àti gùn lé ìpèníjà yìí ní 30 oṣù kẹwàá ọdún 2025 ní ìlú Ìkòròdú, ìpínlẹ̀ Èkó. Ìkéde yìí ti wá dá awuyewuye sílẹ̀ lórí ẹ̀rọ ìbánidọ́rẹ̀ẹ́ bí àwọn kan ṣe ń kàn án lábùkù làwọn kan ń bu ẹnu àtẹ́ lu irúfẹ́ ìwà tí ó jìnnà sí ti ọmọlúàbí, òfin tí ó dè é àti ìṣòro tí ó lè dá sílẹ̀. Guinness World Record ní àwọn kì í bu ọwọ́ lu tàbí ṣàmójútó irúfẹ́ ìpèníjà tí ó ní í ṣe pẹ̀lú ìbálòpọ̀. Èyí kò sí lára ìbéèrè wọn nítorí ó léwu, kò lẹ́tọ̀ọ́. Èyí kò tu irun kankan lára Mandy Kiss bí ó ti yọ̀ǹda fọ́nrán kan. Níbẹ̀ ni ó ti sọ ìpinnu rẹ̀ àti tẹ̀síwájú. Ó ní kò sẹ́ni lè dá òun dúró, òun lòun lára òun, òun á ṣe àkàálẹ̀ rẹ̀ fúnra òun. Ó ní òun ti ní àwọn olùkópa, gbogbo ètò rẹ̀ sì ti parí títí kan tíkẹ́ẹ̀tì tí wọ́n máa fi wọlé, ṣùgbọ́n kò tíì sọ kókó ibi tí ìgbésẹ̀ yìí yóò ti wáyé. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn The Nation tó jáde lónìí. Eselu ti Ìsèlú Kingdom ní ìjọba ìbílẹ̀ Àríwá Yewa, ìpínlẹ̀ Ògùn, Ọba Akíntúndé Akínyẹmí ti rọ gómìnà ìpínlẹ̀ Èkó Babájídé Sanwó-Olú kí ó pàṣẹ kí wọ́n fi ọwọ́ ṣìnkún òfin mú Mandy Kiss lórí èròǹgbà rẹ̀ àti ní ìbálòpọ̀ léraléra, marathon sex, fún wákàtí 24. Nínú lẹ́tà òní tí Eselu kọ ránṣẹ́ ni ó ti fi ìjákulẹ̀ hàn sí ìwà Mandy Kiss bí ó ti ní ó jẹ́ ìtìjú ńlá fún àwọn òbí rẹ̀, ìpínlẹ̀, ìjọba ìbílẹ̀ àti Nàìjíríà lápapọ̀. Ọba ní àwọn kò mọ̀ bóyá ọmọbìnrin yìí mọ ipa tí ìgbésẹ̀ yìí lè ní tàbí báwo ni ó ṣe fẹ́ yé ìbálòpọ̀ tó ń gbèrò rẹ̀. Ó sì dájú wípé ọlọ́pàá yóò bẹ̀rẹ̀ sí í fi ọwọ́ ṣìnkún òfin kó àwọn ọkùnrin ìlú Ìkòròdú bí Mandy Kiss bá lọ́ọ́ ṣèèṣì kú látàrí ìwà pálapàla tó ń gbà lérò. Fún ìdí èyí, ohun tí ó tọ́ ni kí wọ́n fi ọwọ́ ṣìnkún òfin mú ọmọbìnrin yìí kí ó tóó dá wàhálà sílẹ̀. Ọba ní Mandy Kiss tún lérí àti tẹ̀síwájú pẹ̀lú wípé Guinness World Record ní àwọn kò lọ́wọ́ sí i. Ọba Akínyẹmí ní kí wọ́n tètè ṣe àyẹ̀wò egbòogi olóró fún un nítorí kò jọ bí ẹni wípé ara rẹ̀ dá pé. Ó fi kún un pẹ̀lú bí ó ti dá a lábàá wípé kí ìjọba ìpínlẹ̀ Èkó dá a padà sí ìpínlẹ̀ Ògùn kí ó lọ́ọ́ kojú Gómìnà Dàpọ̀ Abíọ́dún tí kò fi ààyè gba rẹ́dẹ̀rẹ́dẹ́ láti fi ránṣẹ́ sí ilé-ìwòsàn àtúnṣe ọpọlọ tàbí kí wọ́n fi ránṣẹ́ sí ọ̀dọ̀ àjọ NDLEA láti yẹ̀ ẹ́ wò nítorí ó ṣeé ṣe kí egbòogi olóró ti gba ìṣàkóso ayé rẹ̀. Ó wáá rọ ìjọba àpapọ̀ kí wọ́n ṣe àmójútó ìwà àwọn ọ̀dọ́ lórí ẹ̀rọ ìbánidọ́rẹ̀ẹ́. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Daily Post tó jáde lónìí. Kókó inú ìwé ìròyìn tòní kò ní jù báyìí lọ. Ẹ pàdé mi lọ́la fún àkọ́tún ìròyìn. Kí a tó lọ, ẹ má ṣaláì fi àkíyèsí yín ránṣẹ́ kí ẹ sì bá wa subscribe sójúnà wa lórí YouTube kí kókó inú ìwé ìròyìn lè máa tẹ̀ yín lọ́wọ́ ní kíákíá.